Ẹ kú déédé àkókò yìí o, gbogbo èèyàn wa níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa lórí ètò yín, ètò wa, ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó wà ní Àwọ̀tán nílẹ̀ Ìbàdàn. Orúkọ tèmi ni Orímádégún Àyìndé. Fubara sọ̀rọ̀ sókè o. Gómìnà ìpínlẹ̀ Rivers tí wọ́n ní kó lọ́ọ́ yẹ̀bá látàrí ìjọba pàjáwìrì tó wáyé, Gómìnà Siminalayi Fubara ti fọ̀rọ̀ lédè wípé ẹ̀mí òun ti yọ kúrò nínú ìṣèjọba ìpínlẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí gómìnà, tí òun kò tilẹ̀ gbà á lérò mọ́ láti padà sí ipò ọ̀hún. Ó sọ̀rọ̀ yìí níbi ìsìn ìdúpẹ́ tí wọ́n fi bu ọlá fún bàbá àgbà olóògbé Edwin Clark, eléyìí tí àwọn ìgbìmọ̀ àgbà nípínlẹ̀ Rivers ṣe àgbékalẹ̀ rẹ̀. Gómìnà Fubara ní ọwọ́ bíntín ló kù tí òun fi mú ọ̀rọ̀ yìí lórí bóyá ni ó lè ṣeé ṣe kí òun padà sórí àga ìṣàkóso gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers. Ó ní òun kò fi bẹ́ẹ̀ ka ọ̀rọ̀ yíyẹ̀bá òun yìí kún púpọ̀ mọ́, tí òun kò sì fi dandan wo kólé wípé kí òun padà lẹ́yìn oṣù 6. Àyájọ́ ọjọ́ Sunday ní Fubara sọ̀rọ̀ yìí níbi ìsìn ìdúpẹ́ tí wọ́n ṣe fún bàbá àgbà ọ̀hún nílùú Port Harcourt tí í ṣe olúùlú ìpínlẹ̀ Rivers. Nígbà tó ń bá àwọn alátìlẹyìn rẹ̀ fọ̀rọ̀ jẹ̀wọ́, Gómìnà Fubara béèrè lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ bóyá wọ́n ṣàkíyèsí wípé ojú òun tún ti gúnrégé ju ti àtẹ̀yìnwá lọ látìgbà tí òun ti kúrò nípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers. Ó ní tí òun bá wò ó dáadáa, òun ò tilẹ̀ ní lọ́kàn mọ́ wípé kí òun padà sípò ọ̀hún. Níparí ọ̀rọ̀ rẹ̀, ó rọ gbogbo àwọn alátìlẹyìn rẹ̀ àtàwọn tó péjọ síbi ìsìn ìdúpẹ́ wípé àfojúsùn bí ìpínlẹ̀ Rivers yóò ṣe tẹ̀síwájú nínú ìdàgbàsókè ni kí wọ́n mú lọ́kùn-ún-kúndùn ju mímáa fẹ̀hónú hàn lórí pípadà sípò òun, torí ìgbàgbọ́ òun ni pé ewé kan kì í jábọ́ kí Ọlọ́run ó má mọ̀ sí i. Obìnrin àkọ́kọ́ ní òun ò ṣetán àti padà sórí àpáta agbára. Patience Jonathan ló sọ bẹ́ẹ̀. Látàrí àhesọ ọ̀rọ̀ kan tó ń lọ lọ́wọ́ pẹ̀lú bí àwọn olóṣèlú apá àríwá ilẹ̀ Nàìjíríà ṣe ń pè fún pípadàbọ̀ díje dupò ààrẹ àná Goodluck Ebele Jonathan nínú ìbò gbogboògbò ọdún 2027, obìnrin àkọ́kọ́ lẹ́ni tí tún ṣe aya ààrẹ àná Jonathan, Mama Dame Patience Jonathan ti sọ yanya wípé ọkọ òun Jonathan kò tilẹ̀ gbà á lérò rárá nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìfàmì-ẹ̀yẹ dánilọ́lá kan tó wáyé ní alẹ́ ọjọ́ Sátidé ní ìlú Àbújá, níbi tí wọ́n ti fi àmì-ẹ̀yẹ dá a lọ́lá gẹ́gẹ́ bí aṣáájú obìnrin àkọ́kọ́ fún ọdún 2025 láti ọwọ́ ẹgbẹ́ kan tí orúkọ wọn ń jẹ́ Akola Dynamics Limited. Arábìnrin Jonathan ṣàfihàn àtìlẹ́yìn rẹ̀ fún aya ààrẹ Tinubu, tó sì jẹ́wọ́ ìfọwọ́sọ̀yà láti polongo ìbò fún ààrẹ Tinubu lọ́dún 2027. Ó ní eléyìí kò lè mọ́ ṣàì rí bẹ́ẹ̀ nítorí pé oore ni oore wọ́tọ̀, àti pé òun ṣe eléyìí láti ṣẹ̀san bí ààrẹ Tinubu náà ṣe ṣàtìlẹ́yìn fún ọkọ òun Jonathan lọ́dún 2011, àti pé ìgbésẹ̀ yìí pọn dandan fún ìlànà pínre búure ọ̀kan ò gbọ́dọ̀ jùkan tó jẹ́ òpómúléró ìṣèjọba àwa-arawa tá a ti gùn lé látẹ̀yìnwá. Pẹ̀lú bí a ti ṣe ń pín ipò agbára sí ẹkùn kọ̀ọ̀kan tó gbé orílẹ̀-èdè yìí dúró, eléyìí yóò sì jẹ́ kí ìṣọ̀kan ó rẹ́sẹ̀ walẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Àríjù báyìí lọ fún tòní lórí ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sáwọ̀tán Ìbàdàn. Orímádégún Àyìndé ló ti ń ròyìn. Mo kí yín pé ẹ máa yáṣẹ́ o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.